Bí a ṣe lè so fáwẹ́lì tí ó ní àmì ohùn lókè àti ọmọ ní ìsàlẹ̀ pọ̀ nínú Microsoft Word. Àwọn fáwẹ́lì náà ni A, È, O, Ò. A fẹ́ sọ wọ́n di Ẹ, Ẹ̀ àti Ọ, Ọ̀. Àwọn tí a fẹ́ ṣe ní àsìkò yìí nìyẹn. Àkọ́kọ́ nínú ọ̀nà tí a lè gbà láti ṣe òun náà ni kí a lọ sí insert. Tí a bá lọ sí insert yìí, a lọ sí symbol. Nínú symbol yìí, a mú more symbols. So nínú more symbols yẹn, a wá sí ibi tí àwọn lẹ́tà wà, tí àwọn fáwẹ́lì yẹn wà, a sún lọ síbẹ̀. Tí a bá ti rí irú A, a kọ́kọ́ mú, a insert ẹ̀. Tí a bá ti insert ẹ̀, a rí níbí òní báyìí, insert E ní eléyìí lẹ́gbẹ̀ẹ́ bí. So a lè padà lọ sí insert, symbol, more symbols. A wá lọ sí ìsàlẹ̀ inú, ká máa sún báyìí wá sísàlẹ̀, tàbí ká lọ síbi tí a ti rí combining diacritical marks. Ìyẹn náà ni sísọ àwọn àmì méjì papọ̀. Tí a bá ti tẹ̀ báyìí, yóò gbé wa lọ síbi tí ó ti ṣeé ṣe láti so àwọn àmì méjì papọ̀. A wá wo irú àmì tá a fẹ́. Ṣé a fẹ́ lo kákàn kan ọmọ sí nídìí ni àbí ká fagi sí nídìí? Tó yẹ pé a fẹ́ kán ọmọ sí nídìí ni, a mú eléyìí, a sọ pé insert. A rí wípé ó ti kán ọmọ sí nídìí báyìí. A close ẹ̀ báyìí. Tó bá jẹ́ pé a fẹ́, tá bá ti tẹ̀ ní ìṣe, ó ti gbé lọ sí capital letter, upper case. Ìyẹn náà ó rọrùn. Tó bá sì fẹ́ dá padà sí lower case náà, báyìí ni. So bẹ́ẹ̀ náà ni tá bá fẹ́ fagi sí nídìí, ẹ jẹ́ ká mú o àti mú àti ṣe ẹ báyìí. Ẹ jẹ́ ká lọ sí o, ká wá sọ di ọ. A lọ sí insert, a mú symbol, more symbols, a sún síwájú àmì, a sún padà sókè láti lọ mú àmì tí a ti rí fáwẹ́lì o, o ní o, a insert. So a wà tún lọ síbi tí ó combine diacritical marks wá. A wà wo eléyìí tí a fagi sí, tó yẹ pé onígi la fẹ́ lò. Òní yìí ó ti kọ́ sísàlẹ̀ wípé combining vertical line below, òun náà ni kí a fa igi kékeré sísàlẹ̀, a insert. So tá bá ti ṣe báyìí, a rí wípé a ti rí méjèèjì. Bẹ́ẹ̀ náà ni a ṣe ṣe fún àwọn tó kù. Tá bá sì fẹ́ gbé lọ sí upper case, ìyẹn ní ti ní ńlá, a lọ sí home padà, a rí upper case, a rí pé a ti sọ di upper case báyìí. So bí a ṣe ń ṣe eléyìí.